Ẹ kàn fẹ́ fìyà jẹ mí lásán ni o.
Alpha.
Ọ̀gá, mo ti search everywhere, kò sí yàn bẹ́ẹ̀ rárá o. Everywhere mo ti search.
Ó dáná.
Ọ̀gá, jẹ́ ká rí ọ̀sán. A ní arrest ẹ̀, a ní lọ sí àgọ́ tí a bá mú lókè àjẹmí ká tó lè fi àjẹ́ lásán ni.
Èmi náà mọ̀, mo kàn fẹ́ ká fi alẹ̀ mọ́ mi. Ṣèbí èyí Paul yẹn náà, ìgbà tá a délé kò síbẹ̀. Èmi kàn ń wò pé ká alẹ̀ mọ́, bóyá ó tiẹ̀ máa ní àwọn information kan ká lè fún wa. Ó yé mi. A máa dáríjì ẹ́, ṣùgbọ́n ní kété tí o bá ti gbúròó wọn, kó kàn sí wa. Ṣùbí o ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀? Ó yá, mú jáde ká fún ẹ ní phone number wa: 07001100450.
Bá mi, ẹ ti jápa kúrò lágọ̀ọ́ ọlọ́pàá, mo jẹ́rìí yín ná. Olùsọ kúlùsọ kọ́sà tètè.